من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. صلاة الله وسلامه على نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن والاه بإحسان إلى يوم الدين، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته.
السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún Ọlọ́run ọba wa.
Alhamdulillah.
Atọrọ ìkẹ́ àti ìgẹ́ rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ náà látọrọ ẹ̀ fún àwọn aráalé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀ àti ẹnìkọ̀ọ̀kan wa tí à ń rìn ní ìlànà wa títí tí ó fi di ọjọ́ ìgbéǹde alkiyama. Ikhwatal iman, àtúnkíra wa káàbọ̀ sí ìtẹ̀síwájú lórí halqa wa ní Masjidu Al-Furqan ní Òjòdú Abíọ́dún bí nílùú Ogun State. Abẹ́ Ọlọ́run bá wa, gbogbo àwọn ìdánilẹ́kọ̀ọ́ eléyìí tí a ti ń bá bọ̀ tipẹ́ àti eléyìí tí a ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí àti eléyìí tá a máa ṣe, kọ́lọ̀ kó jẹ́ kó wúlò fún ẹnì kọ̀ọ̀kan wa láyé bí àti lọ́jọ́ gbéǹde alkiyama. Àtúnbẹ̀ Ọlọ́run ọba Allah fún ìkan nínú àwọn bàbá wa ní ààyè yìí. Àjọ máa ń jókòó ní gbogbo ọjọ́ Sunday Sunday ni. Kódà wọ́n máa ń ṣáájú èmi náà dé síbí ńgbà míì. Wọ́n èyí fẹ́ pa álùkọ̀ jẹ. Tá a bá rí wọn báyìí, a jẹ́ pé wọn ò sí nílé nìyẹn. Ọlọ́run bá ti mú wọn lọ sọ́dọ̀ báyìí. Àbẹ̀ Ọlọ́run, Mr. Abdulkadir Omitogun, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n, Ọlọ́run bá wa mú ìyà sáré kúrò ńlẹ̀ fún wa, wá bá wa ṣe wọ́n ní ẹni àlùjánnà. Sàdákọ́tún járíyà tí a ṣe lórúkọ masjid ń bí tí ara Quran bí 50 kan tààrà àbí ó fi hàn ti yẹ gan mọ́ 50, kí Ọlọ́run ọba Allah kí ó bá wa gbà ní sọ́dákọ́tàn jariyatan fún wa. Ẹnìkọ̀ọ̀kan wa náà, Ọlọ́run jẹ́ á lè ríṣẹ́ rí ṣe o. Wọ́n gba Islam kúrò lọ́wọ́ wa kí o tó gba ẹ̀mí kúrò lára wa. Ìgbà tí ó bá pa wa náà, jẹ́ ká rí Islam òdodo yìí kárí mú dé ọ̀dọ̀ rẹ̀ Ọlọ́run. Ikhwatal iman, agbọ́nrin tí a ń ṣàlàyé fúnra wa, òun náà ni àlàyé nípa la ilaha illallah. Torí tí a fi ń fẹ́ ọ̀rọ̀ yìí lójú, kò ju wípé a rí nínú àwọn ẹgbẹ́ tí àwọn ọ̀ràn kankan mọ́ eléyìí. Nítorí wọ́n máa ń sọ ni pé àwọn ò ká la ilaha illallah òkun. Mélòó ní pé la ilaha illallah òkú tó kú nínú wa? Bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn òkú tí ń kú nínú ẹgbẹ́ tí wọ́n làwọn ń rìkọ́ọ̀dù lẹ̀ pé ń ṣe la ilaha illallah. Èèyàn bá jẹ́ ẹni tó lóògùn lé, ẹ sọ fún kó ṣe la ilaha illallah, ẹ ti wá gbà ipò ti tán síbẹ̀ nìyẹn. Kálá. Àwọn àfá ẹ̀sìn, àwọn àfá súnà, jazahumullahu khaira, àwọn ló yọ wá kúrò nínú òkùnkùn biribiri tí wọ́n fi wá sínú ìmọ́lẹ̀ ẹ̀sìn. Wọ́n já mọ̀ yìí pé la ilaha illallah yìí, Ànábì sọ pé ẹni tó bá sọ gbẹ̀yìn ayé rẹ̀ sallallahu alaihi wasallam yóò wà lìjánà. Ṣùgbọ́n májẹ̀mú ń bẹ fún un. Gbogbo àwọn májẹ̀mú yẹn láti wá gbìyànjú tí a ti ṣe àlàyé rẹ̀ fúnra wa níṣáájú, àti àwọn àyà tó fi kálímọ̀ yìí rinlẹ̀ àtàgbọ́yé rẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn ahadith tó jẹ́ àmọ́ ọlá tí ń bẹ fún gbólóhùn la ilaha illallah.
Ìnígbàgbọ́ tó yẹ kóró nínú gbólóhùn yìí, òun ní máa ń túmọ̀ sí pé èèyàn wọnú Islam. Ìmọ̀ ṣe tó yàtọ̀ sí, òun ní máa ń jẹ́ kéèyàn mọ̀ wípé èèyàn ti jáde kó nínú Islam. Ṣe rí ẹni tó wí kálímọ̀ kú, Ọlọ́run fi pọ́n lé ni. Ẹni tí ò wí náà, ṣùgbọ́n tí ò ṣẹbọ, tó sì bójútó àwọn tí wọ́n ní ká máa bójútó gẹ́gẹ́ bí mùsùlùmí, kò túmọ̀ sí wípé àìwí gbẹ̀yìn ayé tí ẹ̀yẹn inú náà ní lọ. Bẹ́ẹ̀ náà ni kò túmọ̀ sí pé ẹni tó wí ó ti ní Islam odindi, eléyìí tọ́lọ́run bá fẹ́ ká ní nìyẹn. Mélòó mélòó nínú àwọn Ahmadiyya àtàwọn Shia táwọn náà wí kán tó jáde láyé, àwọn onísúfí ń wí kán tó jáde kó láyé. Ordinary Muslim gan tó ṣe pé kò tiẹ̀ tí kírun báyìí fọ́lọ́, wọ́n kàn sí wáàsí fún ni, wáàsí tó gbọ́ báyìí ó sì gbà pé á òdodo ni ọ̀rọ̀ yìí o, ó sì ṣe ṣàhádà ń bẹ̀. Lẹ́yìn ìyẹn ó sì bọ́ sálùkìyámà. Mélòó mélòó la fẹ́ kà? Sọ la ilaha illallah, gbólóhùn tó lágbára púpọ̀ ni. Ó kó náfíù sínú, bẹ́ẹ̀ náà ni ìthbátùn. Ìyẹn ni pé ó nàfà al-aliha ghayrallahi, gbogbo àwọn nǹkan táwọn èèyàn wá tó ń pè lọ́lọ́run yàtọ̀ sí Allah, ó kọ̀ fún wa pé kò sọ́lọ̀ mímọ́ ta gbọ́dọ̀ mọ jọ́sìn fún illallah, ẹ̀yàfi Ọlọ́run ọba Allah. Eléyìí ni ìthbát, gbólóhùn yẹn nìyẹn. Ẹ tí wá ti wá nígbàgbọ́ ní la ilaha illallah, kò tún gbọ́dọ̀ ṣògùn mọ́, kò gbọ́dọ̀ ṣẹbọ mọ́. Ṣírkù mahaba ó wà, ṣírkù tọ́ ẹ́ ìyẹn náà wà. Èyí ó máa bá Ọlọ́run wórogún látara pé òun gbọ́ràn sí nǹkan míì lẹ́nu àbí sẹ́lòmíì lẹ́nu yàtọ̀ sí Ọlọ́run ọba Allah. Bẹ́ẹ̀ náà ni èèyàn máa ń dẹlẹ́bọ látara wípé kí ni èèyàn fẹ́ràn nǹkan kan jọ Ọlọ́run lọ. Gbogbo táwa ń sọ fúnra wa látijọ́ yìí, ọ̀rọ̀ Ọlọ́run là ń kà fúnra wa. Bó ló ṣe fẹ́ràn ẹni tó dá ẹgbẹ́ yín lẹ̀ ju ọ̀rọ̀ Ànábì lọ sallallahu alaihi wasallam, tí wàá di pé èèyàn ó ti kọjá àlà, ó ti wọ one chance nìyẹn. Èèyàn fẹ́ràn Ọlọ́run àti Ànábì ju gbogbo nǹkan lọ sallallahu alaihi wasallam. Tó lórí ẹgbẹ́ yín bá ń pẹ́ láṣẹ báyìí, tó bá gbọ́ pé à àdìsí Ànábì mọ̀ sọ báyìí, tó sì lọ lọ́tọ̀ọ̀tọ̀ sallallahu alaihi wasallam, tó o bá fẹ́ dẹlẹ́bọ látara ṣíríkù tọ́ ẹ àbí ṣíríkù al-mahabba, àbí kó yá gbé tàwọn ènìyàn jù sílẹ̀, ó wà tẹ̀lé títa ní títa Nábì sallallahu alaihi wasallam. Eléyìí ni adáwọ̀ al-Islam as-sahih, Islam tó lálàáfíà nìyẹn. Gbogbo wa náà là ń jẹ́ ẹ̀rọ kọ́lọ́ jẹ́ wí kálímọ̀, kálímọ̀ tó ṣàhádà gbẹ̀yìn ayé wa, ká nígbàgbọ́ nú ẹ̀, kí túmọ̀ ẹ̀ kó yé wa, ká sì ṣiṣẹ́ tọ́. Kéèyàn wá rí wí lábẹ́ mọ̀ṣí àti láì lọ́wọ́ yẹn. Àwọn tí ò rí wí nìsín, èmi béèrè lọ́wọ́ àwọn jàmáà, mi ò fẹ́ dárúkọ wọn mọ́, torí ọ̀rọ̀ wọn ti dàbí ti ọ̀gẹ̀dẹ̀ tí ó yẹ kéèyàn máa yọ àdá tì mọ́. Èèyàn ti di pé àwọn tọ́rọ̀ ẹ̀sìn ò yé, àwọn ló ń darí ìjọ àwọn tó máa ń gbé jáde káàkiri òní. Àwọn aláìmọ̀ kan ló pọ̀ jù nínú wọn. Ẹran àwọn ló sì ń dictate tí wọ́n ń ṣe nínú ìjọ wọn. Kò sírú kí ó tó fẹ́ sọ pé ó kà abẹ́ àwọn bàbá tí ò gbẹ́sìn yé, tí wọ́n mọ ibi tí pátí àmì ìkọrí tó dorí kan gbà mí. Àwọn bàbá tí ò mọ Kùránì gan ò dá lẹ́nu wọn, ká tó wá sọ pé wọ́n kà tírà tí wọ́n wọ́. Sọ àwọn yẹn ní darí ìlànà Jama'atu Tabligh. Mo sì ní mi fẹ́ dárúkọ wọn. Allah al-musta'an. Sọ àwọn ò ní àlàyé eléyìí. Àwọn kan sọ ni pé ẹ̀tọ́ láti gbígbẹ̀yìn ayé rẹ̀. Èyí tó wá bí lẹ́kṣọ̀ gangan náà nìyẹn. Ìkànnì wọ́n dìfẹ́ǹdì Aláàfin Ọ̀yọ́ tó kú yẹn. Pé wọ́n sọ pé ó wí, wọ́n sọ pé ó wí, àbí? Ìjẹ́ wọ́n sọ pé ó túbá kúrò níbi òòṣà? Èèyàn wí kò túmọ̀ sí pé ó ti ṣe táúbà. Èyí ó ṣe táúbà ni pé èmi ò tún bá wọn bẹbọ mọ́ o, Èmi ò tún bá wọn sòsà mọ́ o. Èyí ò bọ́wọ́ bọ́sẹ̀ kó ń bẹ́ẹ̀ ni yányá. Gbogbo ẹni tó wá wí, ìyẹn ò túmọ̀ sí kó ti gba automatic ticket àti lọ síbo, àti lọ àlùjánnà. Àwọn míì bẹ tí Ànábì ní yu'adhab aw yu'adhabun, wọ́n nà wọ́n, wọ́n bí àjẹ wọn nù sáré. Ìwọ wí la ilaha illallah ọ̀gbẹ̀yìn ayé rẹ, ṣùgbọ́n gbà tó bá ń tọ̀, ìtọ̀ yẹn kì í dá lára rẹ tó fi mọ́ wọ pátá rẹ tó wà lọ sàlọ̀ lábẹ́, kó wá mọ̀ bóyá ó jìyà nù sáré àbó ní jìyà nù sáré. Àbí pẹ̀lú la ilaha illallah tó wí gbẹ̀yìn ayé rẹ òun, ìyà olófòfó gbọ́ ìsọ yìí. Torí pé Ànábì sallallahu alaihi wasallam ní àwọn méjèèjì tó ń rí yìí o, kò sí tó ń tìtorí ẹ̀ jẹ́ wọ́n yà ju nǹkan tó ṣe pé minor something lọ. Minor ni o. Ṣùgbọ́n bó ṣe jẹ́ minor lójú tiwa, major ní lọ́dọ̀ Ọlọ́run. So la ilaha illallah, Ànábì ò sọ sallallahu alaihi wasallam wípé ó ti pa ẹ̀ṣẹ̀ téèyàn bá dá rẹ́. Táúbà ní máa ń pa ẹ̀ṣẹ̀ rẹ́. Táúbà yẹn náà sì rèé, kò assure wa pé tá a bá ti ṣe táúbà o, automatically àti ráforíjì nìyẹn. Wípé téèyàn bá lọ kú sínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, èèyàn lè kú sínú ẹ̀ṣẹ̀ ńlá náà, kó o sì rí kálímọ̀ pé nínú ìgbésí ayé rẹ. Tó o bá ti ṣe táúbà, ó ń bẹ lábẹ́ mọ̀ṣíàtù láì ní pé Ọlọ́run bá lè jẹ ọ́ níyà, ó sì lè tú ẹ lẹ̀. Ànábì gbẹ wá lóhùn gbẹ kó ṣe wípé a nígbàgbọ́ gbẹ̀yìn ayé wa pẹ̀lú kálímà la ilaha illallah, a sì jìnnà sẹ́ṣẹ̀. Bẹ́ẹ̀ náà la wà jìnnà sí gbogbo àwọn nǹkan tí ó lè ba kálímà yẹn jẹ́ mọ́ wa lára. Àwọn tá a wá fẹ́ wò lé nìyẹn, àwọn nǹkan tí wọ́n ba ẹ̀sìn jẹ́ àbí tó lè ba la ilaha illallah jẹ́, tí wọ́n pè ní nawakidul Islam àbí nawakidu la ilaha illallah. Tá bá ti gbàgbọ́ yí àwọn kìíní yìí, táwa ń sọ̀rọ̀ à ń bẹ̀, ìdán tó bá wá jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ṣàánú wa nìyẹn. Káwá rí kálímọ̀ yẹn pé òní táwa mọ̀ jẹran. Mélòó mélòó nínú àwọn ọmọ ìyá wa táwọn náà rí pé, ṣùgbọ́n àwọn ti gbà wípé tó bá tí join Jama'atu Tabligh, o ò lè rí kálímọ̀ pé. Tó bá tí lọ jáde, o ò lè rí kálímọ̀ pé. Ìyẹn ni àgbọ́yé títí wọn. Ìyẹn la fi wá ń ṣàlàyé eléyìí fúnra wa, kí kálukú wa ká lè gbọ́yé pé ọ̀rọ̀ kárí kálímọ̀ pé ó kọjá ọ̀rọ̀ ẹgbẹ́. Kò ní í ṣe pẹ̀lẹ́gbẹ́ kankan tó ń bá ṣe. Oore látọ̀dọ̀ Ọlọ́run tọ́lọ́run bá fún ẹ pé, walillahil hamd. Ààrí àdìsí kan báyìí tó sọ pé nígbà tí ànábì fẹ́ jáde láyé, sallallahu alayhi wa sallam, ànábì ṣe ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah. Ó sì ń bá ọmọ rẹ̀ sọ̀rọ̀ fi alatil marad, nígbà tí wọ́n sì wà ní ìbúlẹ̀ àìsàn, tí wọ́n sì ń sọ fún ọmọ wọn pé wọ́n sunkún mọ́, torí gbogbo ẹkún rẹ̀ ó tó fẹ́ parí báyìí. Ìtumọ̀ ni pé àwọn ti rí malakul maut, àwọn ò ṣe mọ́ ṣe la ilaha illallah bí ashhadu an la ilaha illallah. And then ẹlòmíì lè wí, tẹ́yìn tẹ́ǹbẹ̀lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ onímọ̀ kó wí, kò lè sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n làákàyè ẹ̀ sì pé sì ní pé ìgbà tó wọn lè sọ̀rọ̀ síta yìí, kódà bóun ṣe ń gbé nígbé bí ẹni tó fẹ́ sọ̀rọ̀ ni, ṣùgbọ́n ohùn ẹ̀ ò lè bọ́ síta mọ́. Tó wí, mélòó léèyàn fẹ́ kà ń bẹ̀? Mélòó? Ọ̀rẹ́ mi kan ló sọ pé ìgbà tí wọ́n fẹ́ gbé yóò lọ sí intensive care bí nǹkan, òun ní ẹ ká mọ̀ ṣe la ilaha illallah Muhammadu Rasulullah. Ó ní because ní ọ̀dọ̀ wọn bẹ̀ yẹn, wọn ò ní jẹ́ kí wọ́n tẹ̀lé wọn lọ. Pátá ambulance ti gbé wọn táwọn ti jọ wà ń bẹ̀, wọ́n sọ̀kalẹ̀ báyìí, àwọn nìkan ni wọ́n mú. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ wọn ni pé la ilaha illallah, ó ní ìyá yẹn sì ń tẹnu mọ́. Àgbégbà tí wọ́n fi wá padà wá sọ pé tọ́, ìyá ti lọ, kò sí ń bẹ̀ mọ́. Ṣùgbọ́n eléyìí tí ìyá wí tí ò fi lè sọ̀rọ̀ mọ́, ẹ̀hẹ́, wọ́n wí, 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 wí tí wọ́n fi lè sọ̀rọ̀ mọ́ ni lójú rẹ̀ ń bẹ̀. Ẹ pé hadha huwa akhiru kalamiha. Eléyìí ìgbẹ̀yìn ọ̀rọ̀ tí ìyá yẹn sọ nìyẹn, wọn ò rọ́rọ̀ míì sọ mọ́.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ahẹ́n. So kọ́mọ̀ máa fi yẹn bragado káàkiri mọ́ pé àwọn nìkan làwọn ń wí. Ordinary àìmọye ìyá alásàlátù mélòó la fẹ́ kà tó rí wígbẹ̀yìn ayé ẹ̀? Ṣé ìyẹn wá túmọ̀ sí pé in tí wọ́n ń ṣe yẹn ní ṣe right? So ẹni tí la ilaha illallah gbẹ̀yìn ayé ẹ̀, tí ò ṣẹbọ, tó jìnnà sí òòṣà, tọ́lọ́run bá sì ṣàforíjì fún àwọn tí wọ́n kó fa Ọlọ́run nìyẹn, kọ́lọ́run kó jẹ́ káwa náà rí fa rẹ̀ kó. Ikhwatal iman, wọ́n wá ní annakidu al-awwal, nǹkan àkọ́kọ́ tí máa ń ba gbólóhùn la ilaha illallah jẹ́ mọ́ni lára, àbí téèyàn bá ti rọ́ọ̀lù Islam wa ti bàjẹ́, òun náà ní kí ni? Ashiriku billahi ta'ala, kéèyàn da nǹkan mí pọ̀ pẹ̀lú Ọlọ́run. Wọ́n ní sẹ́rí ń ta gbàlérò pẹ̀lú eléyìí, ó náà ní ashiriku al-akbar al-mukhriju minal millah wal iyadu billah. Ó náà ní ẹbọ ńlá, torí pé wọ́n pín ẹbọ sí méjì, ashiriku al-akbar wa ashiriku al-asgar, ẹbọ ńlá àtẹbọ kékeré. Ẹbọ ńlá òun lélẹ̀ tó ti pé téèyàn bá ti kó sínú ẹ̀ báyìí, yóò yọ̀yàn kúrò nínú Islam ní yányá. Kódà kó sì mọ́ kírun pẹ̀lú rẹ̀, anta mushrik, ẹlẹ́bọ ni ọ́. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ nísìn, kéèyàn gbà wípé lẹ́yìn Ọlọ́run àtúnfi òòṣà tó ń bẹ nínú fámílì àwọn yìí, ó ti dẹlẹ́bọ. Kó gbà wípé ìjẹ́ ẹ̀mú tí Ọlọ́run bá ò lè ṣe fún ẹ, òòṣà ìdílé yín ó lè ṣe. Àbí oògùn ló ń dè mọ́ra, gbẹ́rẹ́, ó gbé àdómì, àbó wọ àwọn aṣọ oògùn, àbí ó ń dè ìfúnpá, gbogbo ẹ̀ ló máa ń tò mọ́ra kó bá lè wà ní abẹ́ ìṣọ́. Ó gbà wípé Ọlọ́run ọba rẹ kò lágbára àti ṣọ́ ẹ mọ́ àfi àwọn oògùn yẹn. Ẹbọ ńlá lélẹ́yìí tí wọ́n ń yọ̀yàn kúrò nínú Islam. Àbí bẹ́ẹ̀ ṣe ń kírun, ẹ tó lọ ń bá wọn ṣe òòṣà ìdílé yín, ẹ tó lọ woṣẹ́, ó fẹ́ wo kádàrá, ẹlẹ́bọ ni o. Kí Ọlọ́run bá kí ó sọ wá ń bẹ̀. Tí èèyàn bá ti ń fi nǹkan míì búra, ẹbọ lèèyàn ń ṣe yẹn náà. Tí èèyàn bá lọ pẹran nítorí òòṣà, ẹbọ náà lèèyàn ṣe yẹn náà. Kí èèyàn máa gbára lé òògùn yàtọ̀ sí Ọlọ́run, ẹbọ náà nìyẹn náà. Wọ́n ní wàdálíkà an yaj'ala baynahu wa bayna Allahi wasa'ita. Wọ́n ní tá à ń pè ní ẹbọ ṣíṣe, òun náà ni wípé kéèyàn máa fi nǹkan sí àárín ara rẹ̀ àtọlọ́run wípé kíní yẹn ni yóò ṣe nǹkan tí òun fẹ́, bóyá bí owó ni, bóyá bí oúnjẹ ni, bóyá bí ìṣọ́ ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Téèyàn bá ti níyẹn lọ́kàn, wọ́n ló ti di ẹlẹ́bọ nìyẹn o. Wa yas'aluhumu shafa'a. Wọ́n níbẹ̀ náà ni kéèyàn máa béèrè pé àwọn kìíní yẹn ni ó ṣìpẹ̀ fún yàn. Ká bá lọ́jọ́ gbé dàlùkìyámọ̀, àwọn baba ńlá rẹ̀, àwọn àfáà yín tó ti kú, àwọn wòlíì, àwọn ṣéwù, òní ó ṣìpẹ̀ fáwọn. Gẹ́gẹ́ bá àwọn kan ṣe máa ń tara wọn jẹ pé ṣéwù Ibrahim Niasse, bá dàlùkìyámọ̀, gbogbo àwọn tó bá tẹ̀lé láyé pátá yóò sọ wọ́n di bá sí ẹran, yóò wá gbé gbogbo wọn mì. Síbẹ̀ lẹ́nu ẹ̀ tó ni. Wọ́n wá ní wọ́n sọ wọ́n di bá sí ẹran, ìwọ díndín èèyàn, ó wà di just a flesh, àbí ẹran bí ẹran 50 naira, wọ́n wá lọ́wọ́ mi. Ṣé èèyàn ni wọ́n lọ́mì yẹn máa bẹ́ ẹran? Èèyàn ti bàjẹ́ nìyẹn. Ṣéwù tí ò tí mọ bí ó ṣe yanjú àlámọ̀rí ara tiẹ̀ lálùkìyámọ̀ níwájú Ọlọ́run. Ibi tọ́lọ́run bá ti sọ pé òun ó kọ ẹ̀ṣẹ̀ àwọn òjíṣẹ́ rẹ̀, ẹ wá sọ pé ṣéwù kan yóò wá yan lọ freely. Kò jọ o, kò jọ rárá. Kò sẹ́nìkan. Ọlọ́run bá ní man dhal ladhi yashfa'u 'indahu illa bi idhnihi. Ta lẹni tó tó bẹ́ẹ̀ lọ́jọ́ gbé dàlùkìyámọ̀ tí ó wà lóun fẹ́ ṣìpẹ̀ fẹ́nìkan níwájú Ọlọ́run láì yọ̀ǹda òun Ọlọ́run? Ẹgbẹ́ ni ẹ kó kọ́kọ́ gba permission. Wọn wá sọ pé ṣéwù kan wà náà àwọn tí ó wà ṣìpẹ̀. Ànábì wa Muhammad ni, sallallahu alayhi wa sallam, àti Quran àtàwẹ̀. Àwọn tẹ́ẹ̀rí sọ fún wa nìyẹn pé wọ́n lè ṣìpẹ̀ fún wa. Pé Al-Quran téèyàn ń kà ní gbogbo ìgbà yóò ṣìpẹ̀ fún wa.
Àwẹ̀ téèyàn gbà ní gbogbo gbà, òun náà lè ṣìpẹ̀ fún wa lọ́dọ̀ Ọlọ́run. Kí Allah kó ṣàánú wa. Wọ́n ní aw yatawakkalu alayhim, àbí téèyàn bá ti ń gbára lé àwọn kinní yẹn tó ti gbà pé àwọn ni wọ́n yọ ẹ́, àwọn ni wọ́n gbà ẹ́. Aw yastaghithu bihim, àbí èèyàn ń tọrọ ìrànlọ́wọ́, ìṣọ́, ìdáàbòbò látọ̀dọ̀ wọn. Aw yandiru lahum, àbí èèyàn ń fi wọ́n búra. Mo falájọ bí bẹ̀ ọ́, mo fojú orí bàbá wa bẹ̀ ọ́, àbí nǹkan tí ń bẹ nínú fámìlì wa yìí, ẹjá lọ fi búra. Báwọn kan ṣe wọ́n lọ sídìí ayílála àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo tó bá ti lọ ń ṣerú yẹn, ó ti dẹlẹ́bọ o. Tó bá ti kú síbẹ̀, ó ti kú mushrikan, ní olóòṣà nìyẹn. Kọ́lọ́n kó ṣàánú wa o. Wọ́n ní aw yadhbahu bí ismihim, àbí nígbà tó bá fẹ́ pẹran, ó fẹ́ pa ẹdìyẹ, orúkọ òòṣà yẹn ló wá dá sí ẹran tó fẹ́ pa. Mùsùlùmí ò jẹ́ gbọ́dọ̀ jẹ́rú ìjẹkújẹ bẹ́ẹ̀. Aw ya'taqidu jalba naf'in, àbí kéèyàn máa ní lọ́kàn wípé àwọn kìíní yẹn o, wọ́n lè mú ohun tí yóò mọ ṣàǹfààní fún yàn, wọ́n lè mú wá. Aw daf'in dur, àbí wọ́n lè mọ́ aburú jìnnà sí yàn, mimman huwa dunallah, ní táwọn kìíní sí yàtọ̀ sọ́lọ́run. So wọ́n tí wọ́n bá ti ní gbogbo àwọn irú ìgbàgbọ́ bẹ́ẹ̀ lórí àbí àwọn ìṣe bẹ́ẹ̀, èèyàn ti dẹlẹ́bọ. Faman ata bidhalika faqad kafara. Ẹni tó bá ṣe èyíkéyìí nínú gbogbo àwọn tá a dárúkọ yìí, ó ti ṣe kèfèrí o. Ṣé kí wọ́n á pẹ̀lú ẹni bẹ́ẹ̀ ní káfíìr? Ṣé ẹ̀ṣẹ̀ wà ńbẹ̀? Àfáà tí ní ó yá ẹ máa bọ̀ wá, tẹ bá fẹ́ rí gbàlà, àwọn ó ṣe àwọn nǹkan kan fún yín tí ó gbà yín kúrò lọ́wọ́ àwọn oṣó. Tó ti kó ti dẹ́lẹ́bọ. Àfáà yẹn gan ti di kíni fúnra rẹ̀? Sọ́nàmù, òòṣà. Ìwọ tó wá lọ ń sábà àfáà yẹn pé kó gbà ọ́, ìwọ náà ti di kíni? Olóòṣà. Kò sí iye irun tí àwọn èèyàn bẹ́ẹ̀ lè kí, irun tí ò lè dọ́dọ̀ Ọlọ́run ni, torí pé wọ́n ti lẹ́bọ lẹ́rù. Kí lọ́lọ́run bá ń sọ fún wa nínú Suratu Nisa, àyà 48? Ọlọ́run ní inna Allaha la yaghfiru an yushraka bihi. Ọlọ́run ní dájúdájú òun Allah, òun ò ní ṣàfojú àforíjìn fẹ́nì kankan tó bá fi lè dá nǹkan kan pọ̀ pẹ̀lú òun Ọlọ́run ọba wa. Wa yaghfiru ma duna dhalika liman yasha. Ẹni tẹ́ṣẹ̀ tiẹ̀ bá yàtọ̀ sẹ́bọ tóun Ọlọ́run bá bá fẹ́ lòun lè foríjì. Tẹ́tírẹ́rì mẹ́wọ̀n kò bá wí la ilaha illallah, kò tí ì túmọ̀ sí pé o ti ṣe táúbà débi pé Ọlọ́run bá gbà ó. Ó ṣe táúbà lọ́tọ̀ ni, ó wà jìnnà sẹ́sẹ́. Wọ́n ní bákan náà Ọlọ́run bá wá tún sọ báyìí pé innahu man yushrik billah, dájúdájú gbogbo ẹnikẹ́ni tó bá fi lè bọ́lọ́run wórogún níbi ìjọsìn, faqad harrama Allahu alayhi al-janna, dájúdájú Ọlọ́run bá Allah ó ti ṣe iná léwọ̀ àlìjánà léwọ̀ fún èèyàn bẹ́ẹ̀, ẹgbẹ́ kò ní wà àlìjánà. Wà ma'wahu náà, ibùgbé gbére rẹ̀ òun náà nínú náà. Wa ma lidh-dhalimina min ansar. Ọlọ́run ní gbogbo àwọn alábòsí wọn ní ní àwọn olùrànlọ́wọ́ tí ó ràn wọ́n lọ́wọ́ kúrò níbi ìyà Ọlọ́run. Ìwọ ọmọ ìyá mi nínú Islam, àsìkò ti tó báyìí ká fẹ́ bọ́lẹ̀ gbogbo àwọn ọ̀nà tá padà mọ́ wá kà fúnra wa pé èèyàn gbà ṣẹbọ, ẹjá jìnnà sí. Àti dárúkọ àwọn díẹ̀ lókè nínú rẹ̀ náà ní kaná fẹ́ ṣe kánífà, fáńtì kánífà, òòṣà ní. Wọ́n fẹ́ ṣe Valentine, wọ́n ti sọ yẹn náà di kíni? Òòṣà. Kí Allah kí ó ṣàánú fún wa. Ọdún ìfẹ́ ni wọ́n pè é sí. Èèyàn máa ń fẹ́ràn ẹnìkan ju Allah lọ. Wọ́n ní ẹlọ́mọ wa sọ white and red. Kọ́lọ̀ kó ṣàánú wa. Wọ́n wá ní àyàtà kà lọ Suratul Maida àyà 72. Wọ́n wá ń sọ fún wa pé wà ṣíríkù aktaru anwa'i ridda. Wọ́n ní sẹ́ rí ẹbọ ṣíṣe, ká da nǹkan mí pọ̀ pẹ̀lú Ọlọ́run àbí ká máa bọ́lọ́run wórogún. Wọ́n lò ní orígun ìmọ̀ Islam lẹ̀ tó léwu jùlọ. Ṣíríkù ó léwu. Ló yẹ pé kò sí nǹkan kan tó gbọ́dọ̀ sọ wá dolóògùn àbólòsà, pàápàá jùlọ obìnrin, torí pé èèyàn ò fẹ́ kọ́kọ́ èèyàn fẹ́ yàwó mi tẹ̀lé èèyàn.
Wallahi, mo gbọ́ àwọn ọ̀rọ̀ ẹlẹ́nujọ́ mẹ́ta, inú mi sì ń bàjẹ́ pé àwọn ẹlẹ́hàá wọ́n sì rán àwọn èèyàn wọn lọ lé babaláwo. Lé babaláwo. Ṣé òun ti wò pé òun ò gbọdọ̀ lọ, àbí? Ìwọ tó rán lọ, olórí ibú. Ìwọ tí ó rán, ẹni tó rán yẹn náà, oníkíni òun náà, olórí ibú bákan náà. Nígbà ọ̀gá ló fẹ́ fínísì iṣẹ́ yẹn, ìwọ ló rán òun níṣẹ́. Ṣùgbọ́n torí àwọ̀ ẹ̀sìn tí wọ́n gbé wọ̀ ló ṣe lè lọ. Ìwọ ló wá fẹ́ lò náà nílé. Aburú ni. Aburú, kọ́lọ́n kó ṣàánú wa o. Ọlọ́run má jẹ́ kí irú aburú bẹ́ẹ̀ kó ṣẹlẹ̀ sí wa. Àbí torí pé iṣẹ́ rẹ̀ ò lọ déédéé, wà ó pé àfi kó fi éjì kún ẹ̀ta. Ó gba ilé babaláwo lọ kó lọ sògùn owó. Ọkọ bú, ó ti fi ìyàwó rẹ̀ ṣeré. Òbí wèrè, àwọn náà ti lo ọmọ wọn fi sògùn owó rí. Àwọn kan jọ́ kan wọ́n ní wọ́n ti bímọ mẹ́rin, wọ́n wò pé ọmọ mẹ́rin ti tó àwọn báyìí. Ṣùgbọ́n ní òsì ni wọ́n wà. Àtọkọ àti ìyàwó wá plan pé káwọn olóyún ẹyọ kan sí i. Ọmọ yẹn làwọn ò fi sògùn owó, làwọn ò fi tọ́jú àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó kù. Wọ́n á lóyún gbà tó ti fẹ́ di pé àsìkò ti fẹ́ tó, wọ́n ṣe kúrò nílé nìyẹn. Wọ́n á lọ sọ́nà bóyá Àkúrẹ́ ní àbí Èkìtì ni. Ilé babaláwo wọ́n wà. Ó sáwà bímọ síbẹ̀. Ọmọ òòjọ́ sì ni wọ́n need. Ah, Ọlọ́run, irú àgbákò bẹ́ẹ̀ má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa o. Má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Wọ́n ti wá pa ọmọ tán. Wọ́n ti ń prepare àwọn tí fẹ́ jó ìṣe orí burúkú tán fẹ́ fi ṣe látayé. Wọ́n ní babaláwo bá rántí pé, ah, àwọn ò fárun orí rẹ̀ kúrò ńbẹ̀. Ó yẹ káwọn kọ́kọ́ fárun yẹn kúrò káwọn ò tó ṣe ní táwọn ṣe. Ẹ̀wọ́n ti pa ọmọ ọlọ́mọ dànù. Ẹgbàá kẹ́ lọ yanjú òkú ọmọ yín ló kù yẹn o. Bàbá àti ìyá bú. Ta ló sọ fún yín pé nínú àwọn ọmọ yín kò sí lè tí ó ṣoríire, tó lè ó wà kàn yín? Báwọn yẹn ṣe ń ṣe nìyẹn o. Ọ̀rẹ́ ti tan ọ̀rẹ́ rẹ̀ lọ pa. Wọ́n ti pa girlfriend. Ìwà ilé tó ṣẹlẹ̀ ní Abẹ́òkúta, àwọn bíi mẹ́ta tí wọ́n pa obìnrin ọmọ kékeré kan báyìí. Wọ́n ti ka orí òkú máa fà lọ́wọ́. Wọ́n ti ka mọ́ àwọn pásítọ̀ náà lọ́wọ́. Táwọn yẹn bá ti ń gbé káàkiri, ẹ fà àwọn yẹn lẹ̀. Wọ́n á ti kú síbẹ̀ tẹ́lẹ̀, ìyà náà ó papọ̀ mọ́ ìyà. Àwọn afá pẹ̀lú rí èèyàn, kò bára wọn mu. Afá pẹ̀lú jálàbí. Ẹnìkan ló sọ̀rọ̀ kan fún mi nílùú kan pé nínú tí ń rèé nísìnyí, tó tẹ̀ wá bani lọ́kàn jẹ́, àwọn ìyàwó àwọn onísúnà, àwọn wa lọ ń bá àwọn afá onísúfì yẹn tí wọ́n mọ̀ sí jálàbí fún wọn. Obìnrin tó sì ń lọ, kò sí tó tìtorí ẹ̀ náà lọ ju orogún rẹ̀ lọ, ìyàwó rẹ̀ àbí ìyálé ẹ̀, àbáwọn ọmọ rẹ̀. Ọjà kílẹ̀ lẹ́hàá gbé tàbí ọmọ wá ògùn àwúre. Wọ́n ní kò wá tán síbẹ̀. Ẹ̀sẹ̀ pé àwọn yẹn ń ṣoògùn fún wọn, wọ́n tún ṣe tibítibí fún wọn. Wọ́n ti wá gba ìyàwó ẹlòmíì gan bí tí kíní ìdúndé. Abẹ́rí, wọ́n tó kóró kò bọ́ síbo sókòrò kò tó. Kí Allah kó ṣàánú wa. So, almuhim, ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ẹbọ ṣíṣe lára rẹ̀ ní ògùn, ògùn ìfẹ́, ògùn ìtajà, fìrákù, kọ́tàlí, ẹ̀yọ́nú ayé, ẹ̀bẹ̀ àwọn àgbà, àlùpàídà, ògùn sọ̀yè, kí tún ni àgbélépọ̀tá, mọ́dàrí kan, ògùn àwúre, ìmọ̀ ẹ̀, ó pọ̀. Sọ gbogbo àwọn eléyìí, ẹbọ ni o. Ìwọ tó bá ti lọ ṣe, tó bá kú síbẹ̀, òun lọ wọná Jahannama gbẹ̀yìn ayé rẹ̀ nìyẹn. Wọ́n wá ní ṣe rí àṣíríkù tá à ń sọ yìí, wa huwa an yu'bada ghayrullahi bi ayyi naw'in min anwa'i al-ibadati. Wọ́n ní ó túmọ̀ sí pé ìmọ̀ jọ́sìn fún nǹkan míì yàtọ̀ sí Allah pẹ̀lú àwọn orígun nínú àwọn orígun ìjọsìn. Ìwé tá a bá ti ṣe ìkan nínú àwọn kinní, èèyàn ti ń jọ́sìn fún kinní yẹn nìyẹn. Torí pé nígbà tí wọ́n define al-ibada fún wa, wọ́n ní ismun jami'un li kulli ma yuhibbuhu Allah wa yardahu min al-aqwali wal af'al ad-dahirati wal batina.
Pé ó kó gbogbo orúkọ nǹkan sínú, gbogbo tọ́lọ́run bá ti fẹ́ràn tó sì yọ́nú sí pé ká máa ṣe, wọ́n ní tó ń pè ní ìjọsìn nìyẹn. Ọlọ́run ní a máa kírun, ìjọsìn ni. Ó ní a máa gbààwẹ̀, ìjọsìn ni. Ó ní a máa yọ zakat, ìjọsìn ni. Ó ní a máa ṣe hajj, ìjọsìn ni. Ká máa ka Al-Qur'an, ìjọsìn ni. Ká ṣe jihad, ìjọsìn ni. Kéèyàn fẹ́ràn èèyàn, ìjọsìn náà tún ni. So ó pọ̀ lọ bìbà. Tábà ti wá lọ shift kìíní yẹn lọ síbòmíì, àjẹpà àti ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ní agbègbè yẹn nìyẹn. Wọ́n ní ká dùn áyí gẹ́gẹ́ bí àdúrà ṣíṣe, èèyàn máa ń tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run ni. Tó bá ti yẹ kúrò ní Ya Allah, Ya Rahman, Ya Karim, Ya Rafi', Ya Wadud, àwọn orúkọ Ọlọ́run ọba nìyẹn àtàwọn ìròyìn rẹ̀. Òun nìkan là máa ń lo yá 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 tàbá fẹ́ tọrọ oore. Wọ́n ti wá di Ya Sheikha Ahmada Tijani, ó ti dẹlẹ́bọ. Ya Sheikha Ibrahim Iyasi, ó ti dẹlẹ́bọ. Ya Rọ́kà Ya Ìlú, ó ti dẹlẹ́bọ. Ya Jibrilu, ẹgbẹ́ Jibrilu màláíkà ni, tó bá ti pè ó ti dẹlẹ́bọ. Ya Mikailu, ó ti dẹlẹ́bọ. Kódà tó bá ní Ya Muhammadu, ó ti dẹlẹ́bọ. Àì tọrọ oore lọ́wọ́ Ànábì sallallahu alaihi wasallam, àì tọrọ oore lọ́wọ́ òjíṣẹ́ Ọlọ́run ọba kankan. Bẹ́ẹ̀ náà ni àì lọ síbi sàárè lọ tọrọ oore pé ọ̀rọ̀ ìyá mi mọ́ sùn. Wọ́n ti sọ pé òkú ọlọ́mọ yí wọ́n ṣe kí ni? Kìí sùn. Ìyá rẹ̀ nígbà tó wà láyé gan kò rí ọ̀ràn lọ́wọ́. Àtọ́ wá kú tán lọ́wọ́ ló kú rẹ̀, yóò lọ jí owó Central Bank wá fún ọ ni. Àbí ó kẹta ilé lílé báyìí, ìyá rẹ̀ sì wá fún ẹ ní kọ́kọ́rọ́ pé gba kọ́kọ́rọ́ yìí sórí ilé tó ń wó yẹn, èmi mo kọ́ fún ẹ, tí òkú ìyá rẹ̀ sì wà ní sàárè. Rárá o. Òkú tó bá ti kú kò ní àǹfààní kankan tó fẹ́ ṣe fáwọn alààyè mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ lọ síbi àwọn òkú àwọn àfáà yín, ẹ lọ Ìlọrin, ẹ lọ Agége, ẹ lọ Senegal, lọ Ìlérò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn sàárè àwọn àfáà kan náà wà ní Ìbàdàn táwọn èèyàn lọ ń ṣe kìnní bẹ́ẹ̀. Gbogbo àwọn eléyìí ẹbọ ni o. Irú ẹ̀ náà ni irú Jama'atu Tabligh náà. Àwọn kan náà ń ṣe ní Pakistan. Àwọn kan ń ṣe bí wọ́n ti sọ. Ṣùgbọ́n wọ́n yẹ gbàtà àwọn náà ti máa burú tó wà ń bẹ̀. Ṣùgbọ́n nínú àwọn ìwé yín, àwọn ọ̀rọ̀ orí kùbùríyà wà ń bẹ̀ lórí sàárè. Nítawọn bá mi sọ pé ṣìrìkìyà ó wà ní fàdọ̀ yìí láti wọn nìyẹn. Kẹ́ mọ́ sọ pé òkú kan tó wà ní sàárè o, ó ṣe nǹkan báyìí fẹ́ tó ń bẹ láyé. Kí lẹ́ ń sọ yẹn? Pé ẹ̀yin náà lọ síbi òkú ẹni yẹn, kẹ́ ẹ lọ tọrọ orí ń bẹ̀, kó orí bá lè tẹ̀yìn lọ́wọ́ látọ̀dọ̀ òkú tó wà ní sàárè. Kùbùríyà ni wọ́n pè yẹn. Ẹ tó bá ti gbà wípé òkú tó ń bẹ nù sàárè ó láǹfààní tó lè ṣe fún alààyè, àbí ó ní ìnira tó lè mú kó fún alààyè, ó ti dẹ́lẹ́bọ. A sọ pé gbogbo wọn ni wọ́n níròrí yẹn lórí. Ẹ tó bá ti níròrí yẹn lórí nínú wọn, àbẹ́ni tí èsì jẹ́mọ́ wọn náà tó náà ní lọ́kàn wípé kò sí bí àṣẹ lè jẹyàn tó, tí a bá ti débi sàárè ṣéwù lágbájá báyìí, ọ̀nà àbáyọ ti dé, ó ti dẹ́lẹ́bọ. So kò sáǹfààní kan tó kù níbẹ̀ nù sàárè fẹ́ ṣe fún wa mọ́. Kò sì síyà kan tó fẹ́ fi jẹ wá. So Allah nìkan là á mọ́ dojú àdúrà kọ. Tó bá nídìí oore, ó mọ dárúkọ Ọlọ́run ni, ó sì mọ tọrọ oore yẹn. Tó bá nídìí ìṣọ́, ó mọ dárúkọ Ọlọ́run, ó sì mọ sọ tó fẹ́ kí Ọlọ́run bá rí ó sọ wa kó ń bẹ̀. Ọlọ́run kọ́ ànábì lẹ́kọ̀ọ́ fa, sallallahu alaihi wasallam, pé kul a'udhu bi rabbin nas, máa sọ pé mo sá di Ọlọ́run. Ọlọ́run là á máa ń sá lọ sọ́dọ̀ rẹ̀. Kul a'udhu bi rabbil falaq. The same thing. Sọ pé mo sá di ọ Ọlọ́run kúrò níbi òwúrọ̀ kùtùkùtù, kúrò níbi aburú àwọn èèyàn. So ìsọ Ọlọ́run là á máa ń wá, àyí wá ìsọ ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Wá ti di kó bá ti ń ṣàdúà, àwọn tíra burúkú kan wà tàbí ká jìnnà sí. Àwọn bíi Awnil Awliya, Kanzul Arsh, Dalailul Khairat, Fawzul Azim. Gbogbo.
Gbogbo àwọn tíra yẹn, ẹ bá lọ wọ àwọn kútúbà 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 tó kọ síbẹ̀, orúkọ àwọn àlùjànnú ni yá rọ́kà, yá ìlú, yá yàmà, yá ìlú, yá ṣàkàṣàkàṣà ìlú. Gbogbo àwọn orúkọ àlùjànnú. Aláàgbọ́dọ̀ tọrọ orí lọ́wọ́ màláíkà pèlè ta sí àlùjànnú, kí Allah kí ó sọ wá ń bẹ̀ o. Wọ́n ní àwọn nǹkan tí a sì kàí gẹ́gẹ́ bí àdúrà, àwì dábòhì, àbí ká pẹran, àwọn bìlẹ̀ ìsìgáta ti bi ghayrillah, àbí kéèyàn máa tọrọ orí lọ́sọ́dọ̀ nǹkan mìíràn sí Allah, fi ma la yaqdiru alayhi illa Allah, ní tẹ́ni ò lágbára láti ṣe àfọlọ́hun. Tí a bá rí pé ní olówó ni Ọlọ́run kẹ́, o lè lọ bá ẹjọ́, mo ní di 500,000, ẹ bá wà. Ó mọ̀ pé ní ẹni kápá lórí ẹni, ṣùgbọ́n òkúta tó gbé sàdúgbò yín tó tọ́ kí nílé lórí tẹ́ ń pè lè sùn, ó wá lọ wo òkúta yìí, ẹ láì ló ògiri òkò onílé kìíní kan wọ́n ṣe mọ́ kí ọ́n dáradára wọn. Ìwọ mo wá bá o, ẹ mọ́sálá wàá gbà wọn o, ẹ bùkátà kan yọjú sí wọn báyìí, má dojú tí wọn èṣù ògiri òkò, ẹ orúkọ burúkú gan náà fi sìn ọlọ́mọ sì wá bẹ́ẹ̀. So tó bá ti gbà wípé kíní, ó sì rí pé òkúta yìí kìí ṣe èèyàn tó lè lọ ṣiṣẹ́ tó lè lọ kó wá fún ẹ, ó ti gbà pé màjíìkì ni ó fi mú owó wá, ó ti dẹlẹ́bọ. Wọ́n ní bákan náà wàkàdùn àìgèrìlá, àti kéèyàn máa tọrọ nǹkan lọ́dọ̀ tó bá ti yàtọ̀ sí Ọlọ́run. Wàlẹ̀ ìsì àìná ti bi ghayrillah, bẹ́ẹ̀ kéèyàn máa tọrọ ìrànlọ́wọ́ lọ́sọ́dọ̀ nǹkan míì yàtọ̀ sí Ọlọ́run ọba wa, fi ma la yaqdir, ní tẹ́niyàn ò níkápá lórí rẹ̀. Faman Sarafa shay'an minal ibadati li ghayrillah fahuwa mushrik. Wọ́n ní sẹ́ rí ẹni tó bá ti wá lọ mú èyíkéyìí nínú àwọn ọ̀nà tá a máa ń gbà fi jọ́sìn fọlọ́run, tó bá wá lọ dojú rẹ̀ kọ̀ọ̀kan míì pé kíní yẹn ni ó ṣe fún ọ, bóyá ìrànlọ́wọ́ ni, bóyá ìdáàbòbò ni, wọ́n ló ti dẹlẹ́bọ o. So kí wọ́n á pẹ̀lú rẹ̀ lẹ́lẹ́bọ pẹ̀lú pé o sì ń lọ mọ́ṣáláṣí lọ kírun, ẹlẹ́bọ náà ni ọ. Nígbà tó bá tó fi ìwà ẹbọ yẹn lẹ̀, tó ṣe táwọ́bà kó ń bẹ́ẹ̀, kó o sì jẹ́ kán mọ̀ pé èmi ò bá wọn sọdún eégún mọ́ o, èmi ò bá wọn sọdún Ògìyàn mọ́ o, mi ò bá wọn ṣe ìkíní ayílára mọ́ o, mi ò bá wọn gbé agẹmọ mọ́ o, mi ò bá wọn gbé ẹ̀yọ̀ mọ́ o, mi ì gbé gúngún mọ́ o, ẹ má pè mí ní Olóòlù mọ́ o, ẹ má pè mí lábọlẹ̀ mọ́, ẹ má pè mí lálápinni mọ́ o, èmi ti di àfáà tí ń kírun báyìí. Nígbà yẹn lèèyàn tó bọ́ lọ́wọ́ gba àwọn nǹkan tí à ń sọ yìí. Àwọn tí wọ́n ní a máa pè ní kèfèrí, òun lẹ́ni tí ń kírun tí ò lẹ́bọ lẹ́rù. Wọ́n tó bá ti lẹ́bọ lẹ́rù láì pè ọ́ ní kèfèrí gan, kèfèrí ní ọlọ́dọ̀ Ọlọ́run. So kán wá pè kèfèrí ní kèfèrí yẹn kò sẹ́sẹ̀ ń bẹ̀. Yálà ó lè jẹ́ àfáà gan tí ń kírun mọ́sálásí, ṣùgbọ́n gbà tẹ́ lọ kí lé, ẹ bá láwọn sìgìdì tó tó jọ, gbogbo àwọn oríṣiríṣi aṣọ, aṣọ dúdú, aṣọ pupa, aṣọ funfun, ó sàtòjọ, ẹ wá rí tó fi double cross corner. Àníká ìmọ̀ọ́mù ẹjọ́ kí lélẹ́yìí náà, agbára wa ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀sán yìí ló gbé sẹ́yìn aṣọ. Ẹ ní àbá ìmọ̀ọ́mù, ẹ mọ́ jà kírun fún wa mọ́ o. Ẹ̀yin ṣe mùsùlùmí mọ́, ẹ ti dolóòṣà. Àgbà tẹ wọlé rẹ̀, ó bá yẹ̀pẹ̀ ńlẹ̀, tí ń ta yẹ̀pẹ̀ láìsí pé ó fẹ́ ṣe táyà mọ́. Wọn ni òun máa fi ń dáhùn èèyàn lónìí. Kẹ́tì mọ̀ pẹ́lẹ́ bọ́ lélẹ́yìí o, kí Allah kó ṣọ́ wa nínú aburú wọn. Náà, Ọlọ́run bá ń sọ fún Ànábì sallallahu alaihi wasallam pé dhalika hudallahi yahdi bihi man yasha. Pé ṣe rí ìmọ̀nà Ọlọ́run, ẹni tó bá fẹ́ ni wọ́n fi mọ̀nà o. Min ibadihi, nínú àwọn ẹrú rẹ̀. Walaw ashraku, gbogbo ẹ̀yin ànábì yìí tó ń ránṣẹ́ yìí àtàwọn tó ń rán wọn níṣẹ́ sí, tẹ́ ẹ bá fi lè ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, tẹ́ ẹ da nǹkan mípọ̀ pẹ̀lú Ọlọ́run, lahabita anhum ma kanu ya'malun. Ọlọ́run ní gbogbo iṣẹ́ tí wọ́n ti ṣe pátá ní ó kú dànù. Sẹ́ni pé àṣírìkò summun, kíní ni ṣírìkì, ìwọ poison tó bá ti wọnú, ìwọ pààyàn nìyẹn. Bẹ́ẹ̀ tí ṣírìkù bá fi lè wọṣẹ́ wa báyìí, iṣẹ́ wa ti dàrú nìyẹn, ó ti bàjẹ́ wájú Ọlọ́run. Ìyẹn la fi ń léra wa sá, ṣùgbọ́n ṣe ní láàánú pé Ẹni tó kó sínú ẹ̀ one way or the other, ó ń rí àwọn tí wọ́n ń pè wọ́n ṣàkíyèsí sí alákatakítí láti ṣe wá lè tó báyìí, business làwa fi ṣe. Òun sọ pé ọ̀sán yìí tó gbé sílé, òun ni ó sọ bóyá bí ìrìnàjò tẹ́ni ẹ fẹ́ lọ yóò dà bí ò ní dà. Ó ti gbé gbàgbọ́ rẹ lára ọ̀sán yìí, wá ní wọ́n kàn fi ń ṣeré lásán ni. Wọ́n á ní yẹ̀pẹ̀ tẹ́ ń ta ẹ̀kọ́, àwọn kan bí yẹn búrọ́ọ̀sì lásán wà ní. Ẹni tó gọ̀ ní gbé gbóná, ẹni tó gbọ́ ní gbowó ẹ̀. Ẹ̀kan fi ń gbá àwọn èèyàn ni. Ẹ̀ ó jìyà scamming yẹn náà lọ́tọ̀. Ipò àtọ̀ tí ìwà ti pé lóòótọ́ ló nígbàgbọ́ pé yẹ̀pẹ̀ tó ń tẹ̀ yẹn, òun ni yóò sọ ìrìnàjò tó yẹ kẹ́ni ó ṣe. Gbogbo àwọn ànábì Ọlọ́run alayhimu salam, àwọn bíi 25 tí Ọlọ́run bá kà nínú Al-Qur'an, Ọlọ́run bá ròyìn pé huwa alladhi hadahum ila sirati mustaqim, òun lòun fi wọ́n mọ̀nà sí ojú ọ̀nà tààrà. Abẹ́ Ọlọ́run kọ́lọ́run kó ká wa náà kún ara wọn, kí Allah kó má sọ wá nù. Ikhwatal iman, Ọlọ́run bá tún sọ nínú Suratu Zumar, aya 65 sí 66. Ọlọ́run ní walaqad uhiya ilayka, dájúdájú Ọlọ́run bá ti sọ wáyí kalẹ̀ fún rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam, wa ila alladhina min qablika, bẹ́ẹ̀ náà láti sọ kalẹ̀ fún àwọn tí wọ́n ti wá ṣáájú rẹ̀. Ọlọ́run ní òun lòun sọ wáyí kalẹ̀ fún wa, àwọn tó ti wá ṣáájú ẹ̀. Ẹ wá wo wọ́ọ̀nì tọ́lọ́run bá fún ànábì sallallahu alaihi wasallam. Ìgbà tí wọ́n bá wá bá ọ̀gá wa ṣáájú wa sọ̀rọ̀ báwọn, bó ló ṣe yẹ kémi àti yín wá ṣe? Lẹ́yìn tọ́lọ́run máa sọ pé dájúdájú àwa Allah la fáwọn tó ti òjíṣẹ́ tá a ti rán ṣáájú, àwa la fi wọ́n mọ̀nà, àwa la sọ wáyí kalẹ̀ fún wọn tán fi mọ̀nà. La'in ashrakta, ìwọ Muhammad yìí o, tó bá wá lọ dá nǹkan mí pọ̀ pẹ̀lú wọn Ọlọ́run wọn, layahbatanna amaluka, á iṣẹ́ rẹ̀ ó má bàjẹ́ o, walatakunanna minal khasirin, ó wà padà máa bẹ nínú àwọn ẹni òfò. Hada huwa Rasul sallallahu alayhi wa sallam. Wa man nahnu ya ikhwatal iman. Tàwa làwa, àwa làwa. Ẹbọ làwọn èèyàn fi, wọ́n ti sọ di mẹ́ta ń kọ́bọ̀ nísìnyí báyìí. Kó ra mọ́tò tó bá tí òrúbọ gan, wọn gbà pé mọ́tò rẹ̀ ò ní forí sọgi. Àbí tó bá jẹ́ mùsùlùmí gidi, tọ́rọ̀ ẹ̀sìn yé. Ọlọ́run ní balillah, ṣùgbọ́n Allah fa'bud, Ọlọ́run ní kó máa jọ́sìn fún, wa kun mina shakirin, kó sì máa bẹ nínú àwọn ọlọ́pẹ́, àwọn tí ó máa dúpẹ́ fọlọ́. Wípé ọlá oore làwọn Ọlọ́run bá ṣe fún ẹ tó fi wá. Suratu Zumar, aya 65 sí 66. Wọ́n tó wá ń ṣàlàyé fún wa pé fàṣírìkù billahi ta'ala akhtaru dhunub. Wọ́n ní ṣe rí kéèyàn máa da nǹkan mímọ̀ pẹ̀lú Ọlọ́run, òun ní ẹ̀ṣẹ̀ tó léwu jùlọ. Wa a'zamu dhunub, ó tún wá jẹ́ ẹ̀ṣẹ̀ tó tóbi jùlọ. Kí wá ni wọ́n pè ní àṣírìkù ikhwatal iman? Wọ́n ní wà ṣírìkù huwa taswiyatu ghayrillahi billah. Wọ́n ní tá à ń pè ní ẹbọ, òun ni pé kéèyàn ó ṣe tẹ́síyà, kéèyàn equate, ó gbà wípé òòṣà yìí o, ó ṣe déédéé ta ni? Allah. Fima huwa min khasaisillah, tó jẹ́ pé Allah nìkan ló ní àwọn àmọ̀dájú kíní yẹn. Ọlọ́run nìkan ni, òun nìkan lórí gbogbo ayé lẹ́ẹ̀kan náà, òun nìkan náà ni, kò tún sí nǹkan míì mọ́ tó yẹ ká mọ jọ́sìn fún mọ́. So tá bá ti wá lọ kú lágbègbè eléyìí, èyí ó padà di pé ní ẹlẹ́bọ. So ká wá máa fi nǹkan kan wé pé á kíní náà ó ń ṣiṣẹ́ tọ́lọ́run bá ń ṣe, àbó ṣe déédéé Ọlọ́run, tó yẹ pé Allah nìkan ló ní kíní yẹn. Wọ́n ní wa huwa a'zamu dhanbin usiya Allahu bihi. Wọ́n ní eléyìí ní ẹ̀ṣẹ̀ tó tóbi jù téèyàn bá ṣe Ọlọ́run. Wa hadmu rububiyyati. Bákan náà, èèyàn ti contradict rububiyya Ọlọ́run, ìmọ̀ jẹ́ Ọlọ́run àti ìmọ̀ jẹ́ Olúwa rẹ̀. Wàtàná kóso lil uluhiyya. Eléyìí àti wá fi ààyè àléébù àti fi ròyìn rububiyya àbí uluhiyya Ọlọ́run, ìmọ̀ jẹ́ Ọlọ́run nìkan tá a máa jọ́sìn fún. Náà,